Ìrìn àjò ọtí tó ń mu tẹ́lẹ̀, tètè ṣèrìn àjò kú òun bẹ̀ lọ bí ipò ní mutí mọ́.
Bàbá ọdẹ́kù.
Ẹ wọ́n wá fún un lóko, bọ́bá ti di ipò wọn ní Aláàjì Ọ̀dẹ́kù wá sílé.
Kí ni sí?
Ìrìn àjò tó ń ṣe tó fi ń ta bàbá Àjẹ̀bú, mo lọ ṣe wá sí nílùú wọn. Ìrìn àjò tó ń ṣe, gbogbo ẹni ọba ta tẹ́tẹ́ tó fi kú ò láyé, ìyà ni ọba ń wájú Ọlọ́run, kò sórí ire ń bẹ̀. Iye tó rí ẹ gbàgbé Lágúnjú ọmọ Ẹdẹ nílùú Ìbàdàn bí ọjẹ £3,000 lọ́dún náà lọ́dọ̀ àwọn òyìnbó. Ọwọ́ àlọ́ lè ralẹ̀ sí sẹkítẹ́rìàtì níjọ́ náà nínú owó yẹn. Ńgbọ́ ya, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ tàn nílùú Ìbàdàn, ńgbà tí ó wàá yá làwọn ìjọba àgbà náà bá ní ilẹ̀ tó ra ẹ́ o, títí bàálù ti gbabẹ̀. Ńgbọ́ ya ọlọ́rẹ̀ dálé iṣẹ́ púùlù tiẹ̀ lẹ̀, ibẹ̀ ni wọ́n ti jẹ́rùn tí òfin ọ̀padà dẹni ilẹ̀ kó tó kúrò láyé. Àbí sógbàmú òun gbà tó ń jẹ tán, ọlọ́ra mikra, irú mikra yẹn ọ̀ra mẹ́fà. Àwọn òyìnbó ọjọ́ náà tó bọ́n lẹ́yọ kan sí níbo gbogbo ẹ̀ wà, ọ̀padà àrùn mọ́ lọ́wọ́ ni. Ntọ́lọ́mbá ní ajínà sí ẹjẹ́ ajínà sí sèrìn àjò kúrò níbi ìsìná, o ti níyàwó tiẹ̀ ń lé.
Ẹlòmíì ó tún lọ máa gba nọ́mbà.
Kò sí jíra mọ́ ń bọ̀ wá, kò sí jíra irú ètò ànábì ṣe táwa náà ṣẹ̀ṣẹ̀ lọ ìlú kan mọ́, ṣùgbọ́n jíra kásẹ̀ kúrò níbi ìwọ̀ ẹ̀ṣẹ̀, kásẹ̀ lọ ibi tá àti ní ìṣẹ́ lọ́hùn.
Allah.
Ní ti jíra kọ́ wa nù.
Àtẹni tí tọ̀tí, àtẹni tí mutí, àtẹni tí ń fọtí ṣe lálejò tó dùnú, bákànbákan ó jọ pín àjẹ.
Bákan bákan náà ọjọ́ pín àjẹ́.
Ṣé ẹ̀yin ìyá wa gbọ́n tó wíwùn? Wọ́n ní àtẹni tí ń mutí, àtẹni tí ń tọ́tí.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́ ni tá a fọtí ṣe lálejò tí ń dunnú.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ní bákan bákan náà ó jọ pín yà jẹ. Ẹ bá ní wí.
Bákan bákan náà ọjọ́ pín àjẹ́.
Àwọn tí ń dá wákà yẹn ní làákàyè, wọ́n tún ní ìyá ó ní ìpàràgà ayé ń ṣe ọ́.
Ayé ń ṣe é.
Bàbá ó ní ìpàràgà ayé ń ṣe ọ́.
Ọ̀run mú ọ gan.
Òmùtímùtí ò ríran mọ́.
Bẹ́ẹ̀ni.
Kàkà kọ́ ya fọ́kọ̀ tí ń bọ̀ lójú pópó. Mọ lẹ́nu ọ̀kadà ló tún bọ́ sí mọ́mọ́ jẹ́
Pàràgà ó pa ọ́. Màmá jẹ́ pàràgà ó pa ọ́.
Àrùn mẹ́ta ní ń bẹ fóbìnrin.
Ẹ jẹ́ á gbọ́.
Ìwọ náà ni ó wí.
Dókítà tí ó wò wọ́n sanwó ibi.
Ẹ̀yin ìyàwó, ẹgbọ́n ti yín o, ẹgbọ́n ti yín o.
Àkọ́kọ́ ni pé bóbìnrin bá rẹ̀ ẹnì kejì yóò jowú.
Kí ló wí?
Yóò jọ owó ìbá àmọ́ lè yín lẹ́nu mọ́.
Ẹlẹ́ẹ̀kejì, bó sọ̀rọ̀ méjì sí ilẹ̀ yóò parọ́.
Kìí sàwọn ìyá yìí o, kìí sàwọn eléyìí o.
Ẹlẹ́ẹ̀kẹta, àjàjà tó bá fojú kẹ̀dọ̀ọ̀là nílé ayé
Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni ó gọ̀ lọ. Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni.
Mọ̀ ń bọ̀ wá táwọn ìyá wa nù, ṣùgbọ́n kìí sàwọn ìyá tó yókòó yìí. Ẹlẹ́ẹ̀kẹ́ ọ̀yá táwọn ọkùnrin ń gọ́.
Àrùn mẹ́fà ní ìbẹ̀ fọkùnrin.
Mẹ́fà tán.
Ah, la ilaha illallah.
Mẹ́fà.
Ẹjẹ́ àsọ mẹ́ta ní ibẹ̀ ká dákẹ́.
Ó ti ṣe pàṣíà.
Sí ọ̀pọ̀ yìí.
Àkọ́kọ́ ni pé agídí.
Ah, farabalẹ̀. Ó ní àrùn mẹ́fà ní ìbẹ̀ fọkùnrin.
Fọkùnrin.
Ẹ jẹ́ ká sọ mẹ́ta ní ibẹ̀ ká mẹ́nu dákẹ́.
Kábẹ́lò dákẹ́.
Àkọ́kọ́ ń bẹ̀ òun lágídí.
Agídí.
Ẹ̀yin ìyá wa, ẹ mọ̀ pọ́kùnrin lágídí. Wàláì yóò jí ìyàwó ẹ̀ lóru ni pé mo lè pa ọ́. Sọmọ pé mo lè dọ́ pa èmi tí mo ń pa màálù lóòrò tẹ́nìkan kan ọba mú. Yóò sọ àkọ́kọ́ nu, ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì la tẹnumọ́.
Àtẹnumọ́.
Àtẹnumọ́.
Ọkùnrin lónìí, ìyàwó rẹ̀ ó pé bá a kàrí mọ́.
Àbà.
Wọ́n ti yanjú ọ̀rọ̀ yìí. Bàbá ìmáàmù Ìbàdàn tún wá nítorí ẹ̀, ẹ wá fẹ́ sórí ibú ni lónà ọba gbẹ. Ìyàwó tó máa sọ pé rẹ́sùá mẹ́ta kù lẹ́nu mi, ẹ má jẹun fún yín lẹ́yọ̀kan, ẹ fẹ́ wọgbó lọ ni sọ́dà kéèyàn wọgbó lọ. Ẹlẹ́ ọ̀yà ń sọ.
Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ló
Lójú kò mú ọ lọ.
Kìí sàwọn báyìí o, kìí sàwọn o.
Àwọn ló lójú kò mú ọ lọ.
Ẹ̀yin ìyá wa, ẹ̀ẹ́dọ́gbọ́n náà ká síbi àwọn ọkùnrin wà pa wọn lò ó
Lójú kò mú ọ lọ.
Àwọn ló lójókòó. Wọ́n lè fẹ́ mẹ́fà, wọ́n lè fẹ́ mẹ́rin, wọ́n lè fẹ́ mẹ́ta, wọ́n ló lójú kò mú ọ lọ. Àwọn ló lójú kò mú ọ lọ.
Ẹ fi ilẹ̀ kéètì kan náà ni ọ̀fẹ́ kan.
Masha Allah.
Máa kò sí nǹkan kan. Àwọn kan tí wọ́n ń pè ọ́ lálẹ́ ńgbà ń lọ wá sí. Ẹ yòǹbó ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ nísìnyí báyìí, Ọlọ́run olóríire.
Naam.
Ọlọ́run ní sọdún yìí láti mọ fún wa.
Àmín.
Ẹ jẹ́ ká wà lórí ìjókòó padà. Mo ní special prayer fún wa, àkànṣe àdúrà síwájú ká tó dìde. Ẹ jẹ́ ká jókòó. Olóríire.
Naam.
Ẹ tiẹ̀ dá mi lóhùn dáadáa.
Naam.
Bọ́ ẹnìkan lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ pé èmi àti ọjọ́ sẹ̀mí tọmọtọmọ.
Ọlọ́run ó jẹ́ àjọ sẹ̀mí. Àjọ sẹ̀mí.
Inú ọlá ńlá, inú àlàáfíà, nínú ẹ̀mí gígùn. Ẹ dákun, ẹ̀yin ìyàwó, ẹ kọjú sí mi, ẹ pariwo Allahu lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ṣé ẹni tá a lẹ́jẹsẹ̀ mi só wí padà bí òwí padà? Sẹ́ńtẹ́ ò wí fún un só wí padà bí òwí tiẹ̀ padà? Torí Yorùbá fẹ́ràn àwọn ọmọ ọ̀pọ̀fọ̀ bọ́ba ti ń jẹnu wújẹ́ wújẹ́ kọ̀fí ọ̀sẹ̀ mi nù. Ẹ sọpálà ẹ̀jì Ọlọ́run jí ẹsẹ̀ mi tọmọtọmọ.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ mi o.
Tọmọtọmọ.
La àwòlá.
Wala quwwata illa billah.
Tọ́ mo fẹ́ gba donation sí mọ́sálásí.
Bàbá, ó dà bẹ́ẹ̀.
Síwájú kémi ó tó ṣàdúrà, àwa náà ó sì gbowó lọ yín.
Bàbá.
Ṣùgbọ́n ẹ jẹ́ á gbowó mọ́sálásí.
Bàbá iná bàbá ajá.
Olóríire. Ẹ sì dá mi lóhùn dáadáa.
Naam.
Àdúgbò yìí mo wá ní a ǹjẹ́ ò tó ọdún mélòó?
Bàbá Tọdún 5.
Sẹ́ẹ̀rì tínú mi fi kọ́kọ́ dùn sí mọ́sálásí. Gbogbo ń tá lọ bá ń lé ọwájú Ọlọ́run náà nì. Gbogbo ìta ń ṣe ẹ̀ ìyá kàfílà ń ṣe ìnáwó ẹ̀ mo fún 2,000 mọ́jà mọ́lá mẹ́rin, ìyẹn ò ní ládá ẹ̀bẹ̀ kínní kan. Tọ́ nísìnyí báyìí a fẹ́ gbó mọ́sálásí.
Ìta wa kọ́.